إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام الأتمان الأكملان على خير البرية سيدنا وحبيبنا محمد صلى الله عليه وعلى آله وصحابته ومن اهتدى بهديه إلى يوم الدين. أما بعد، adúpẹ́ fún Ọlọ́run, ọba àgbà, ọba àná, ọba òní, ọba títí lọ láéláé. Òun náà ni a ṣe ọpẹ́ fún àwa ṣe àsàlátù fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí Ọlọ́run ọba fi ránṣẹ́ sí gbogbo àgbálá ayé wípé kó máa jẹ́ ìkẹ́ àti àánú. Kí Ọlọ́run ọba kí ó jẹ́ kí ọkàn wa kó balẹ̀ sí súnà Ànábì wa Muhammad. Gbogbo ohun tí yóò kọ́ dí wa láti lè máa tẹ̀lé ìlànà Ànábì, Ọlọ́run má fi kàn wá láéláé, ọlá àti tóbi Ọlọ́run. Gbogbo ẹni tí ẹ̀ ń wò wá nílé lóko láyèkáyè, akíyín ní okú tọ́lá okú Islam. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Ọlá Ọlọ́run rẹ Ọlọ́run kó máa bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa ní àyíká ibi tí ẹ bá ti ń wò wá. Ní àyájọ́ tòní, à ń gba àlejò ńlá, ẹni wa, ẹni yìí, ẹni ọlá, àwọn ògbóǹgì àfáà láti ìlú Nàìjíríà tí ẹ ti ń tọrọ lọ́dọ̀ wa láti ọjọ́ pípẹ́ wípé ká pè wọ́n wá sórí ètò, ká pè wọ́n wá sórí ètò. Àdúrà fún Ọlọ́run ọba wípé Ọlọ́run ní kí wọ́n máa bẹ pẹ̀lú wa ní ọjọ́ tòní. Àwọn náà ni wọ́n fẹ́ fún wa lálàyé, ni wọ́n fẹ́ yànnàná ọ̀rọ̀ fún wa nípa ihun tí ìwà dà láwùjọ wa lónìí àbí ní gbogbo àgbáńlá ayé, léyìí tó jẹ́ sí wípé ìwà àwọn ènìyàn kò fẹ́ jọ ohun tí Ìsìláàmù ní a ṣe ní ká ní níwà. Ìgbésẹ̀ àwọn mùsùlùmí àti kọ́dà àwọn tí èṣe mùsùlùmí gan, ìwà ti di ohun tí ó bàjẹ́ yẹn náà lásìkò tá a mẹ́ yìí. Nítorí eléyìí la fi rí wípé ẹni tó lè bá wa ṣàlàyé ọ̀rọ̀ yìí tí ó fi jẹ́ sí tí gbogbo wa tá a fi gbàgbọ́ yé bó ti ṣe yẹ lérí ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn náà ni sheikh wa àgbà tẹ́ ẹ ti mọ̀, tẹ́ ẹ sì ti ń retí láti ọjọ́ pípẹ́, àwọn sheikh wa Sheikh Imran Abdulmajid Eleha. Àwọn náà ni wọ́n fẹ́ fún wa ní àlàyé nípa ọ̀rọ̀ yìí lérí ètò wa lónìí. Ǹjẹ́ ustaz, kí ẹ bá wa kí àwọn ará ilé kí ẹ mọ wá tẹ̀síwájú lérí ètò.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه وجميع من والاه، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله. ربنا صل وسلم وبارك عليه وعلى آله وأصحابه وعلى سائر من تبع سنته وسلك مسلكه إلى يوم الدين. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد رسول الله، وشر الأمور محدثاتها، إن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار، فالعياذ بالله من النار. Gbogbo ẹni tí ń wò mí nítòsí ní jìnnà, adúpẹ́ fọlọ́hun, àtọrọ ìkẹ́ Ọlọ́run àti ìgẹ́ Ọlọ́run kọlọ̀ lè bá síwájú wa ọ̀gá wa ẹni tọ́lọ́run ọba rán sí wa, Ànábì wa Muhammad. Ìkẹ́ Ọlọ́run àti ìgẹ́ Ọlọ́run tí a ní kọ́lọ̀ bá ànábì Ọlọ́run jẹ́ ọba ara ilé ẹ̀kọ́ bá wọn sọ̀hábà rẹ̀, kọ́ bá gbogbo àwọn tó bá tẹ̀lé wọn pẹ̀lú dáadáa, kọ́lọ̀ jẹ́ ọkàn àwa náà, kọ́lọ̀ ń sí àwa náà lẹ́ni rí, iṣẹ́ rí, ìwà rí, ọ̀rọ̀ rí, ìrìn rí, ìṣesí rí téèyàn fi jẹ́ ní rí, Ọlọ́run kò fi rọ̀ wá lọ́rùn. Ìkẹ́ ìgẹ̀ náà, gbogbo àwọn tí wọ́n wà lẹ́yìn tiwa pátápátá gbáà, Ọlọ́run jẹ́ ọkàn àwọn náà lópin ìgbà táwọn náà bá wà lórí dáadáa àti déédéé, kó máa lọ bẹ́ẹ̀ títí lọ́jọ́ ẹ̀san. Gbogbo ẹ̀yin ọmọ ìyá mi tẹ́ ń wò mí nítòsí àti ní jìnnà, mo fẹ́ kẹ́ màmá dájú èyí tí sòdodo ọ̀rọ̀ ní tírà Ọlọ́run o. Ìmọ̀nà tí ò ní dàrú láéláé òun ni sunna nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Lẹ́yìn méjèèjì ni ihun kí ohun tí a bá pè lẹ́sìn tí ó bá ti lẹ́rù nínú tírà Ọlọ́run Àbí kọ́lẹ̀ nínú sunna nabi wa Muhammad sallallahu alayhi wa sallama, ní tí sẹ̀ríà Islam pẹ̀lú ẹni bídà. Gbogbo bídà wa ní anu ní gbogbo àánú wa ní kò síbi kan tí ó rìsọ́ọ̀tì sí tó juná Ọlọ́run ọba àlìkẹ́ ọlọ́lọ́. Àkọ́kọ́ náà, mo kí àwọn àlùfáà wa, Sa'adata Dr. Abdulrahim Sheikh Thani, tí ẹ jẹ́ olùgbàwálàlejò sí Sunna TV Yorùbá nílùú Republic of Benin. Ọlọ́run bá san yín lẹ́san rẹ̀. A kí yín kó àlejò wa, iṣẹ́ yín, iṣẹ́ wa, Ọlọ́run ó gbà lẹ́sìn. Ọlọ́run ọba wa fi ikhlas sínú iṣẹ́ wa, yóò wá fún wa ní kọbúlù ní orí ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí nítòsí ní jìnnà, Ọlọ́run ọba ń kí gbogbo yín. Mo ti sálámà sí yín lẹ́ẹ̀kan. Ọ̀rọ̀ tí a fẹ́ yanjú ni al-inhiraf al-khulqi. Al-khulqi, ìyàkuyà. Kí ni ń jẹ́ inhiraf? Ṣé ẹ mọ̀ pé ọ̀nà tí yẹn bá ń tọ̀ lọ tààrà báyìí ni? Ìwọ náà wo títí tí wọ́n là sádùúgbò yín, wo ọ̀nà tí wọ́n sán sádùúgbò yín. Ṣé ẹ mọ̀ pé tí yẹn bá ń lọ ọ̀nà tààrà báwọn, yóò débi tí ń lọ? Ṣùgbọ́n yẹn ń lọ ọ̀nà ọwá yíyà lọ́ba wọgbó lọ, á ní inharafa, ọ̀yà wọgbó, ọ̀yà wọgbó. Kéèyàn yà kó ń bi dáadáa ni wọ́n ń pè ní inhiraf. Kéèyàn yà kó ń bi dáadáa, òun ni wọ́n ń pè ní al-inhiraf. Wọ́n wá fi kún pé al-khuluqi, ìyà dáadáa, ìyà ìyàkuyà níbi ìwárí. Kéèyàn yà kó ń bi ìwárí, kọ́ máa hùwà bú, kọ́ wá rò pé dáadáa ni òun ń ṣe. Ní ti ń jẹ́ al-inhirafu al-khuluqi, kọ́ máa hùwà tí ò dáa, kó fi wà lílẹ̀, kọ́ máa hùwà bú. Ọ̀rọ̀ pọ̀ lábẹ́ nǹkan yẹn, níta kọ́ yẹn jú lábẹ́. Ṣé rí ọ̀rọ̀ yẹn? Ó dàbí ìgbà tá a bá ń tírìtì ẹni tó balance nínú ẹ̀sìn, tí ń ṣe wasatiyya nínú ẹ̀sìn, tá a wá ń tírìtì ẹni tó láṣejù, tá a wá ń sọ̀rọ̀ ẹni tó ní àṣetó. Ṣé rí pípele mẹ́ta ni: àṣejù, àṣetó, àárín. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ wa náà rí. Báwa bá jẹ́ mùsùlùmí nísìnyí, tá a bá bímọ, tí ọmọ wa tí ó bá kírun mọ́, á sọ pé ìnìhìráfù ti bá a, torí pàwa jẹ́ mùsùlùmí. At the same time, ẹ máa rántí o pé bàbá eléégún tóun náà bímọ tó fẹ́ kọ́ máa wọn máa bá òun bọ eégún, tọmọ yẹn ọba bọ eégún mọ́, òun náà ní pé lọ́mọ rí o, yóò lé ìnìhìráfù ti bá ọmọ tòun náà. The same thing, bàbá pastor tí ń jíyìn rere fún gbogbo àwọn èèyàn, tí ń ṣe wàásù fún wọn, tí ń ka báíbù, kọ́mọ rẹ kó òṣùṣù kó ló ń gbà Islam, ah, yóò lọ́mọ yìí yàyàkuyà. Ní tóun náà ń sọ pé bọ́mọ tiẹ̀ náà ní al-inhiraf, tóró ti yà kúrò níbi tóun rò pé ọ̀nà ni. Ló fi jásí pé ọ̀nà inhiraf yẹn, tábà máa sọ̀rọ̀ inhiraf, á wò bó lọ́wọ́ láàrin tá a sọ pé ní tó bá ṣe báyìí, òun ni inhiraf bá, ẹni bá ṣe báyìí, òun ni inhiraf bá. At the same time, bá a ti ń sọ bákan náà yìí náà, bá a ti sọ tẹ̀sìn, bẹ́ẹ̀ náà ni tàṣà náà rí. Nílẹ̀ Yorùbá, ìmọ̀fẹ́lẹ́sìn yìí, Yorùbá kan ò ní jiyàn rẹ̀. Gbogbo ẹni bá jọba tó bá ti jòkó lérí àbùgà ọba tó dádé bí Yorùbá bá kí, yóò ṣe kí ni? Yóò dọ̀bálẹ̀ ni. Kọ́mọ Yorùbá kan wá dé, kọ́ wá náwó sọ́ba ilẹ̀ Yorùbá pé ẹ̀ka àsán sáà. Gbogbo àwọn tó wà mẹ́rin sọ pé ọmọ yìí ti ya ìyàkuyà, tóró ti takò tí wọ́n mọ̀ ní àṣà wọn. Lẹ́yìn Yorùbá tá a wà yìí, bọ́mí kí ọba kí àgbàlagbà, yóò kúnlẹ̀ àbí kó dọ̀bálẹ̀ ni. Ní ọdún màkàwá tó bá ní bàbá mi sàlámù aleikum, àwọn àbúrò ní nǹkan dé sílẹ̀ yìí sì jọ ọmọ ọkọ̀ abọ́mọ àlè tí fi náwó sí bàbá rẹ̀ lórí ìnàró. Lọ́dọ̀ àwọn tí wọ́n ń bú ọmọ yẹn, ní táwọn wí ló sọmọ wọn náà, ìnìhìráfù bá lọ́dọ̀ tiwọn náà, lọ́dọ̀ tiwọn ìnìhìráfù làwọn náà pè. Àwọn tásà ń kó wa, àwọn tẹ́sí ń kó wa, ojú tí kálukú bá fi ń wò ó ni ó fi pè ní inhiraf. Tó bá rí bẹ́ẹ̀ nísìn, àti sọ pé nǹkan báyìí ní inhiraf, Yóò lágbára. Àfi ká ní dọ́ọ̀pìtù kan, ká ní nǹkan kan tá a gbé ní ìráfù lé lórí, tá a gbé kéèyàn yàyàkuyà lé lórí pé ah, ní tá a fi ṣe definition ìyàkuyà rí. Èyí ò ní ọ̀wá líìdì àwa torí pé mùsùlùmí ni wá, ní ọ̀wá líìdì wa lọ síbi pé ní táwa fẹ́ pè ní ìyàkuyà ni ẹni tó bá ṣe ń tẹ́sìn ọ̀fẹ́, òun láà sọ pé ní àlè-ìnìhọ́fù al-khuluqi, ìwà tí ń wù yẹ o, ẹ̀sìn ọ̀fẹ́. Ẹni tí ń ṣe ń tẹ́sìn ọ̀fẹ́ lọ́dọ̀ tiwa ló ní ní tá à ń pè lẹ́ni tó yàwó gbó, inhiraf. Ajásí pé rí ẹ̀sìn làwa fẹ́ gbé tiwálé, eré ẹ̀sìn tá a ti fẹ́ gbé léhun náà, á gbé lérí tí wọ́n ń pè ní usulu din wal fiqh al-akbar. Kí ni jẹ́ usulu din? Ìpìlẹ̀ ẹ̀sìn. Al-fiqh al-akbar, àgbọ́yé tó lágbára jùlọ, kò sí ti ń jẹ́ ìpìlẹ̀ ẹ̀sìn ju al-kitabu wa sunna. Àgbọ́yé kitabu wa sunna wọn là ń pè ní al-fiqhu al-akbar, àgbọ́yé tó lágbára jùlọ. Táàbà máa sọ̀rọ̀ pé nìkan nísìn ó yà yàkuyà, á máa rí pọ́ takò kan nínú tálùkùránì sọ, àbọ̀ takò kan nínú tí àdìsí sọ. Gbogbo àwọn tá a bá wá jẹ́ mùsùlùmí gbogbo ayé, eré ibẹ̀ la gbọ́dọ̀ dúró. Ìtumọ̀ ẹ̀ ni pé àṣà tá à ń bá bọ̀ á pàtì, àṣà àrán Yorùbá ó pàtì, àṣà àrán Haúsá ẹ̀ pàtì, àṣà Ìgbò ó pàtì, àṣà Tógò òun Gánà ẹ̀ pàtì, àṣà òyìnbó òun Lárúbáwá á pàtì. Á wà ní kí lẹ́sìn fẹ́ kí a ṣe. Ẹni bá wá yẹ lórí ntẹ́sìn fẹ́ ká ṣeun, òun láà máa sọ pé ó ní àlè ìnìhìrọ́fù al-khuluqi. Lápèjúwe nínú ṣẹ̀ríà Islam, sẹ́yìnrántí jọ tí sábì kan dé Madina, bó ti fojú kan nábì báyìí, ó wúlù lẹ́bẹ̀ẹ́ ní pẹ̀lú ikú méjì àtọwọ́ méjì lọ́ba ọkùnrin lẹ́fà náà. Ànábì ní kí ló dé? Ó náà sẹ̀sẹ̀ darí Róòmù ni, màá sọ ọmọ jábàlì, ó náà sẹ̀sẹ̀ darí Róòmù ni. Gbogbo àwọn ọba Róòmù, ọba báyìí táwọn tí ń bọ̀ lọ́dọ̀ wọn ò tó wọ̀ Rasulullahi, ayé ń wọlé kí wọ́n ní. Ànábì ní rárá, èyí wò sínú tí wọ́n fi rí mi, ọ̀nà ro ó kì mí, ọ̀ sálámà sí mi ni. Sẹ́mi pásá tí wọ́n nísìn ìkúnlẹ̀ ni, èyí tí Ìsìlámù wa mú wá òun ní tẹ̀sìn. Njọ́ tá a bá wá lo tẹ̀sìn yẹn mọ́ lànà ní ìrọ̀f njẹ́ pé tá a bá kíyàn nú ẹ̀sìn nísìn, á sálámà sí, á nàwọ́ ni ntẹ̀sìn wínú. Èyí òun ni àṣedéédé tá à ń pè ní wọ̀sọ̀tíyà pẹ̀lú ẹ̀sìn tá a ṣe ń bẹ̀ wọn. Ká wá padà síbi tí a ti ń ṣe bọ̀tẹ́sìn ọ̀lọ́wọ́ sí wọn, òun lá pè ní inhiraf. Sẹ́ẹ̀dí bá ti wá sọ yẹn náà, ń bẹ nínú aṣọ wíwọ̀ nílẹ̀ Yorùbá. Àwọn ìyá wa ìpèlè ni wọ́n ró, wọ́n ró pèlè. Bá jẹ́ ẹni tó ní gbajúmọ̀, yóò tún ya gèlè, yóò wò bá tí ò ní jù báyìí lọ, yóò sì ró pèlè lérí. Lónìí ntí sẹ ńgbà tá a ti padà sínú Islam, táwa ń sọ̀rọ̀ Islam, ẹni tó bá wá jóbìn láàrin wa yóò wá wọ jalibab. Níjọ́ tí ó bá wọ jalibab wọn ládùn ní ìrọ́fù alukuluki. Ẹ wo àwọn ìlú kan bẹ lóyìnbó, òtútù bẹ ní agbára ní tí wọ́n fi ń gbára ìtútù bá dé, ọtí àmúyó kẹ́rí ní tí gbogbo òlú yẹn ọmọtí ní àìdá. Níjọ́ tí wọ́n bá wá débẹ̀ tó jẹ́ mùsùlùmí, kó o mutí lọ́tọ̀ tiẹ̀, ènìyàn fún kólókì ni kó wá wá bó ti wọṣọ tó lágbà tó tutù ò ní wọ̀ ọ́ la ṣẹ̀rí àfaramọ́ eléyìí. Níjọ́ tó o bá ń wọrú aṣọ yẹn, ìjọ òun lọ balance. Ìjọ tó o bá mutí bíi tí wọn lọ́hùn, ènìyàn fún kólókì ó ti dé bá ọ, ó ti dé bá ọ. Àwọn ìlú mi ń bẹ tọ́já sí pé lọ́dọ̀ wọn, ní tí wọ́n mọ̀ pé wọ́n fẹ́ yàwó ni pé ó dìgbà tí wọ́n bá bóbìnrin yẹn sùn tó bá lóyún. Ó lè máa bá sọ̀rọ̀, ó lè máa ṣe gbé, àmọ́ wọ́n máa bára wọn sùn lọ. Tó bá fi bá sùn bí ọdún méjì mẹ́ta kan tí ó bá lóyún, yóò jọ ọmọ lọ fún àwọn fẹ́ra wọn, kò lóyún fóun. Oyún yẹn ní ń jẹ́ bí igi lọ́dọ̀ tiwọn. Lọ́dọ̀ tiwa, ò gbọ́dọ̀ fọwọ́ kóbìnrin tó fi so igi rẹ̀. Tí irú èèyàn bẹ́ẹ̀ bá ń fẹ́ ìyàwó ní sinú ẹbí wọn, nínú ìrántí abá ti ń ṣe báwọn, tí bá ń gbé Mo fẹ́ fẹ́yàwó, mo fẹ́ so igi, wọn ni sọ ti lóyún ni. Wọ́n gbà pé ntọ́ fẹ́ ṣe wọn ọba ìnira fòlè wọlé lọ́dọ̀ tí wọ́n ní. Àmọ́ kò wá padà síbi tíṣẹ̀rí àwíhun, yóò wá sọ fún wa pé àwọn fọwọ́ kùnbìnrin àfi kí a so igi rẹ̀ náà. Njọ́ tó o bá padà síbẹ̀ òun, ìjọ òun lọ wà lójú ọ̀nà. Njọ́ tó o bá padà síbi tíran yín ń ṣe òun, ìnira fòlè wọlé kí ó ti dé. Ló fi jásí pé ìnira fòlè wọlé kí yẹn a gbọ́dọ̀ fi ràn wò ó. Tọ́lá àwọn ọ̀ràn kan bẹ, àwọn míì ń bẹ ntẹ́yìn táwa ń pè láyé dáhùn lọ́dọ̀ tiwọn, àṣà wọn ni, àṣà wọn ni. Kí ló kí Islam tó dé? Ìnira fúlẹ̀ kólé kí tá ń pè sí náà, ara ìnira fúlẹ̀ kólé lọ́dọ̀ wa ní sinna wa. Lárúbáwá mi ò rí láyé dá. Obì tó yẹ tó bá fẹ́ lọ́kọ, wọ́n tọ́jú ẹ̀ sí yàrá kan, wọ́n ta áǹkì síta, gbogbo ẹni bá fẹ́ fi ọmọ wọlé wa, ẹni bá wù ọmọ bá sùn, ọmọ bára wọn sùn, ọmọ bára wọn sùn. Tó ní bá dé yóò kó ogun ọjọ́ pé tọ́gbó yín náà lè máa ń tọ́ pa wá papọ̀. Lágbájá, ìwọ ló lóyún. Inú àwọn yòókù sì dòpó ti lọ́kọ, wọ́n sì túká, wọ́n sì ìnáwó kó sì lọ́kọ. Àsàtẹ́lẹ̀ bá ń bá bọ̀nù. Àmọ́ lọ́dọ̀ ti wálé ní tá a ti di mùsùlùmí, ó ti di ànilẹ̀ ìrọ́fù àlùkòlùkì, ìrọ́fù àlùkòlùkì ni. Ló fi jásí pé táàbà máa sọ̀rọ̀ àlìhìnrọ́fù àlùkòlùkì pé wà dídàkudà, ó yà yàkuyà, ntí sẹ̀ríà bá pè ní wà, ẹni tí ó bá wúrú ẹ̀ mọ́ lọ́yà yàkuyà. Ẹni tí bá ti hùwà kan bọ̀, tó bá fi lè gba Islam, ìwà tí ń hùbọ̀ tí Islam bá ti ní ọ̀dà yọ sọ́ọ́lẹ̀ láàfin sọ pé ọ̀sẹ̀sẹ̀ níwà, ọ̀sẹ̀ balance. Ṣé wá rí àwọn tá à ń bá sọ̀rọ̀ ní Qanatu Sunnah, tá a bá ní ká wo percentage wa, bíi 99.9 mùsùlùmí lọ́pọ̀ jù. A máa pàkíyèsí tó bá rí bẹ́ẹ̀ ni pé tọ́ ẹ lọ kẹ́kọ̀ọ́ ẹ̀sìn o. Ntẹ́sìn bá sì pè ní wà fún yín yóò máa jẹ́ wà. Ntẹ́sìn bá ní kì í ṣe wà, ẹni tó bá wù láà sọ pé ọya yàkuyà, torí ìtumọ̀ ẹni ìráàfù ní ìyàkuyà. Yóò wá já pàkíyèsí yín sáwọn tí ń jẹ́ kí mùsùlùmí ọya yàkuyà. Yín pàkíyèsí sí nǹkan 10 àbí 11. Sẹ́yìn àwọn nǹkan 11 yìí, bẹ́ẹ̀ ọba múra, tó bá lẹ́sìn, tí ọba múra, tó bá ní ìwà tẹ́sìn ní ó wù, tí ń sọ̀rọ̀ bẹ́sìn tí ní ó sọ̀rọ̀, tí ń wẹ̀wù bẹ́sìn tí ní ó wẹ̀wù, tí ń múra bẹ́sìn tí ní ó múra, tí ń ṣe gbogbo nǹkan tẹ́sìn ní kò ṣe, tí ọba múra, mọ́kànlá yìí lè sọ dídàkudà. Àkọ́kọ́ tí sọ̀yàn dídàkudà, kọ́dà kó lẹ́sìn, tí ọba múra, àlìfákìrù ò sí jẹ́ kan. Sẹ́mi kó sì jósì lọ? Masakinu ni wọ́n lọ́ mọ̀sẹ̀ wọ́n ní fakiru. Táàbà máa jẹ́ fakiru, ká máa jẹ́ fakiru ilallah. Ọlọ́mọ̀sẹ̀ wọ́n ní fukara láàrin àwọn èèyàn, a lè jẹ́ masakin. Bá nàbí bá jí láàárọ̀, kí ni ó ṣe? Allahumma inni a'udhu bika min al-faqr. Ọlọ́run o, dákun mọ́sà sọ mi mọ́jì ń tòsí. Yorùbá náà ti sọ, wọ́n ní tí n tá n bá ń jẹ bá tán, n tá yìí jẹ gbé. N tá ń jẹ báyìí tó bá tán, n tá yìí jẹ ó gbé. Ní a bá sọ aláàlí títí tí ọba rí mọ́, tí ọba múra, tó sì bá dé, yóò tọ́ ara mú wò. Tó sì bá dé, tí ọba múra kó dí mọ́nì mú, yóò tọ́ ara mú wò. Ló fi já sí pé nínú àwọn ọ̀rọ̀ tá a bá ti ń bẹ nù hathar, wọ́n ní káàdàl fakiru an yakuna kufran. Tí a bá ti di kúfúrú, inú ìráfù dé àbí òde ti dé. Káàdàl fakir ò sí súnmọ́ kọ́ sọ̀yàn di káfíìr. Inú tí mú yàn hùwà kíwà, fakiru jẹ́ kan. Ló fi já sí pé tẹ́ bá rẹ́ lómi tó bá jalè, wọ́n ní kí ló dé? Yóò ní yà ń jẹ mí ni. Só lè jíjà jẹ́ ntọ́ dáa ni? Kí ló sùn lọ́ọ́ jalè? Òsì. Tẹ́ bá róbìnrin mi, bó ti já sí pé yèyí ṣe kèyí ṣe reason tó lè mú ọ jalè. Tẹ́ bá róbìnrin mi tó bá dùn sí náà, tẹ́lẹ̀ yìí ń gbé títọ̀ ń gbé, yóò ní àbúrò lẹ́fẹ́ kí n ṣe? Mo kọ́ṣẹ́, mo kàwé, mi ò ríṣẹ́, mi ò ríṣẹ́. Gbogbo tí mo fẹ́ ṣe, mi ò ríṣẹ́. Mo dẹ̀ rí tọ́rọ́ kọ́bọ̀ láti bọ́ra mi, bọ́ àwọn ọmọ mi. Owó tí mo rí bẹ́ẹ̀ ni kò wèmí náà ṣe. Kí ló sọ ló ń dà? Kí ló sọ ló ń sì náà? Òsì. Ló fi já sí pé gbogbo mùsùlùmí tí ń gbọ́ mi pátápátá, inú tí sọ̀yàn di èèyàn jákujáku tá à ń pè ní ẹ̀rọ ìyànà dandan, alimọ̀ni harifu ni mẹ́ni túmọ̀ náà dandan yẹn jákujáku tí ó jẹ́ kókó lójú ọ̀nà, òsì jẹ́ kan. Ọlọ́mọ fòsì tàwa. Ẹlẹ́ẹ̀kejì tí kálukú mójútó, ló fi jásí pé kí n yẹn ju dáwà kan, ló fi jásí pé gbogbo mùsùlùmí, ẹ lọ́ọ́ wá sí aláàlí tẹ́ mọ̀ sí, tó sì òfin ní kó ní ìráàfù báyìí, tí ò ní sọ yín dídàkudà, tó sì òfin ní jẹ́ yàyàkúyà. Ẹ wáṣẹ́ kẹ̀dẹ̀ ní kọ̀nà pẹ̀lú sẹ́yìn.
Ẹnu tẹ́ ẹ bá rí ẹ̀yà yọ̀ ọkàn pẹ̀lú ẹ̀. Nǹkan ẹlẹ́ẹ̀kejì tí máa jẹ́ kéèyàn ó dìdàkudà, dọ́àfù alwazi ìdìní. Sẹ́ẹ̀rí tẹ́sí wí gangan ọ̀yẹ́ lòmíì. Gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ bá fẹ́ dìdàkudà pẹ̀lú Ọlọ́run àtànábì, tẹ́ fẹ́ yà pẹ̀lú Ọlọ́run àtànábì, ẹ lọ kẹ́kọ̀ọ́ ẹ̀sìn o. Kẹ́ ẹ dá tí a ń pè ní halali mà, kẹ́ ẹ dá haramu mà, kẹ́ ẹ mọ ntọ́lọ́run lọ́wọ́ sí, kẹ́ ẹ mọ ntọ́lọ́run lọ́wọ́ sí. Tọ́lá lómi hùwà mi gbà mí tó ṣe pé àìlẹ́kọ̀ọ́ ẹ̀sìn ní mú wù. Nígbà tó bá mojú ìwé kan wà ní pé ayé ma ẹ jẹ́ n ṣàpèjúwe kan fún yín. Ìyẹn kéèyàn dáadáa ni nífẹ̀ẹ́ mi gan, ìmọ̀ wò mí lédi kíní báyìí náà ni tí ń wò mí ti pẹ́fẹ́ tọ́dún 15. Amẹ́ríkà ní gbé. Kẹ́ ẹ lè wo àìmọ̀kánú ẹ̀sìn bó ti sọ dídàkudà tí yóò sì mà. Lọ́ba wa tó ti ń pè mí pé òun fẹ́ wá Nàìjíríà, ẹ̀dá kò òun fẹ́ wá kí yín, òun tiẹ̀ fẹ́ fojú kan yín báyìí, ó tiẹ̀ òun kò fojú kan yín báyìí, inú tó ń bá bọ̀ láti rí yín. Mìíràn ń pọ́ lọ́wọ́ sọ yín dé, ó sì dé. Jọ́ kejì tó dé, oorun kan tó sùn jọ́ kejì lọ́wọ́ rí mi pé inú program tó ń bọ̀ wá ní kóun tiẹ̀ fẹ́ fojú kan yín ṣe. Labájò kó lọ́fíìsì mi làbá ń ṣe fàájì, àwa sọ̀rọ̀ agbádùn ara wa. Wọn á ní èjì yín tó bá òun gbà tá à ń sọ̀rọ̀ lọ, ó lóun ti wọ 40, kọ́ lóun ti àbúrò 40 wẹ́rẹ́wẹ́rẹ́. Wọn ní bó o sì ní ìyàwó ńkọ́, ọmọ ńkọ́? Lóun níyàwó, wọn ò tí níyàwó, wọn ṣẹ̀ṣẹ̀ fẹ́ márì ni. Wọn wá ní à 40 ọdún ṣé ẹ máa ṣe sìná? Àwọn olóhùn ṣe sìná o, bóun ti wáyé òun ṣe sìná rí. Mo ní ẹ bóbìnrin sùn rí? Àwọn olóhùn bóbìnrin sùn, àmọ́ òun ṣe sìná. Mo wá ní ẹ ń bóbìnrin sùn, ẹ ṣe sìná? Ó ní bẹ́ẹ̀ ni.
Ẹ sì máa rí.
Ẹ sì máa rí, ó ní bẹ́ẹ̀ ni. Mo ní sẹ́yìn mọ̀ pé sìná lè ṣe àwọn oníṣìná kọ́. Ó ní tó ń understand nínú sìná ni pé kéèyàn máa bóbìnrin tó wà lábẹ́ ọkọ sùn. Òun ọ̀dẹ̀ bóbìnrin tó wà lábẹ́ ọkọ sùn rí, àwọn ọmọge àtàwọn tí ò sí ilé ọkọ mọ́ lòun máa ń bá sùn. Ń sọ pẹ̀lú gbogbo ọ̀fọ̀kànbalẹ̀, ó tún gbà pé òun ò ṣe sìná. Ṣe é mọ̀ pé tùmọ̀ ẹ̀ ni pé tí sẹ̀ríà ń pè ní sìná kọ̀ mọ́, torí inú àṣàlẹ̀ Yorùbá náà tẹ̀tẹ́lẹ̀ láwọn ibì kọ̀ọ̀kan tí wọ́n bàjẹ́ lẹ̀ Yorùbá, wọn rí sìná láì dáa. Kọ́dà mo rí ọ̀rẹ́ mi tó lọ sáàfù láwọn ìlú kan tọ́rẹ́ǹtì ilé síbẹ̀, sí àwọn wọn tó mẹ́ta mẹ́rin tí wọ́n wà nínú ilé yẹn tí wọ́n rẹ́ǹtì flat síbẹ̀, àwọn sisters tí wọ́n jẹ́ Muslim sisters táwọn náà ń sáàfù ńbẹ̀, wọ́n kóra wọn jọ, wọ́n ń ṣe wúsẹ́ra, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Wọ́n wá darí ibi wọ́n ti lọ sáàfù níjọ́ kan, wọ́n wà nínú ilé, àwọn sisters yẹn náà wá kí àwọn brothers. Bàbá onílé wa pè wọ́n jòkó lára ọjọ́ kejì pé irú àrífín wo lẹ fi ń lọ mí yìí, àrífín lélẹ́yìí. Èmi náà láwọn ọmọge ńlé, àwọn ọmọge kan wá ń ká àwọn ọmọge tèmi mọ́lé, ṣé ẹ fẹ́ bá wọn sùn wọn ọgbà ní àbí tèwo? Bàbá ń sọ pé sáwọn kọ́pàsì yẹn fẹ́ bá wọn ọmọ òun sùn wọn ò gbà ní pé àrífín ló jẹ́ fóun kóbìnrin mi máa káwọn ọkùnrin ilé òun mọ́lé, ẹ pè wọ́n tí wọ́n bá dá ilé òun kẹjọ wọn gbọ́. Ṣe mọ̀ pé inú kọ́tsọ̀ tí wọ́n nísìn kí wọ́n bá wọn lọ́mọ sùn wọn ò rí ní wọn rí láì dá, kò rí ní sìnà, bàbá wọn ò rí ní sìnà. Kí ló máa jẹ́ òfin ní sìnà? Kò lẹ́kọ̀ọ́ ẹ̀sìn Islam. Èyí tó lóun dọ́mọ ogójì ọdún bóbi sùn yìí nísìn kọ̀mọ̀ kóun ṣe sìnà, kí ló fà? Kò lẹ́kọ̀ọ́ Islam. Ìjọ kan mo wọ mọ́tò ńgbà tí ma fi wọ mọ́tò káàkiri, ọtí ń sọ yọ̀tọ̀ gbọ́ ọdún àbí kó lé tẹ̀tí lé lọ́gbọ̀n ọdún gan. Mo bá wọ mọ́tò, kọ̀ńdọ́tọ̀ tí ń gbowó yàrá pàjá mo ti wọlé, ọ wá gbowó kọ̀ọ̀rán tí gbowó ọ̀dọ̀ mi. Ìgbà táwa ń súnmọ́ ẹgbẹ́ dáadáa, àwọn mi tó wọlé tí ń gbowó lọ́wọ́ wọn tí ò gbowó tèmi. Wọ́n wá dé bí abúlé odò kan, wọ́n á ní kọ̀ńdọ́tọ̀ èyí tí gbowó. Ẹnìkan ní ah kò gbowó rẹ̀ á ń bi lówó, ṣé kò ní wọ́n dẹ̀ bẹ́ẹ̀ yìí sísá, ṣé kò ní wọ́n bí yìí sísá? Mo ní wọ́n bí ṣé kò ní òkè òkè ọmọ ẹ̀kọ́ kan jẹ́ bẹ́ẹ̀ yẹ wò. Ṣé ẹ mọ̀ pé mo fẹ́ yọ aráàmù kó lọ́rùn ara mi kí n fẹ́ lẹ́tọ̀ọ́ ní ẹ̀tọ́ ẹ̀, ọ wá rí mi bí àgọ̀. Kí ló fà á? Kò mọ̀ tó mọ̀ tí wọ́n ń pè ní haram. Ẹ̀kọ́ ẹ̀sìn ṣe kókó. Bí èèyàn bá lẹ́kọ̀ọ́ ẹ̀sìn, yóò máa ro gbogbo nǹkan tí ó dáa pé dáadáa ni. Bí ẹni tí ń ro sí náà pọ́ dáa, bí ẹni tó ní wọ́n máa bọ́ máa ń sùn, bí ẹni tó ní mo fẹ́ sanwó fún kọ̀ǹdọ́tọ̀, kò sí ń tọ́fà wọ́n rí láì dáa. Wọ́n rí bí ẹni pé ń tọ́ nọ́mà ní tí ò jẹ́ wọ́n rí láì dáa ni pé wọ́n ní tá à ń pè lẹ́kọ̀ọ́ ẹ̀sìn. Ó jẹ́ pé ẹ̀kọ́ ẹ̀sìn ṣe kókó gan. Òdì méjì ní tí máa mú ní yàyàkuyà ń gbà míì téèyàn dídàkudà àlùfàrà kéèyàn ráyè. Ṣe é rí ìráyè? Ẹni bá ráyè kó tó mọ̀ sí ẹ̀bú ọ̀pẹ. Jẹ́ ń ṣàpèjúwe fún ọ. Ìwọ dájú kó níwọ̀ nìkan, tó bá pẹ́ títí títí tí ó ti máa lọ, bá yá àbúrò ọmọ bọ́ sí ọlẹ́mi, tó bá yá aburú tí ń bọ́ sí ọlẹ́mi ọ̀fẹ́ máa ṣe. Ẹlòmíì ààyè lórí tí fi ń wò kú onú fíìmù ìnìrọ́fùlì orí kibẹ̀ ni ó ti bá.
Ẹlòmíì ráyè kọ̀ lọ́ọ̀bì kankan, ó jòkó lé. Obìnrin kan náà ráyè, òun náà jòkó, tóun náà ríṣẹ́ lọ. Obìnrin tóun ráyè lẹ́yìn náà ráyè. Àwọn ọkọ eléyìí ti lọ bí iṣẹ́, ìyàwó eléyìí ti lọ bí iṣẹ́. Ìráyè tí aráyè wọ́n ti ń ṣe sìná. Tọrọkùnrin yìí jòkó lé, kò ríbi lọ. Obìnrin yìí, ọkọ tiẹ̀ fi sílé, ìyàwó eléyìí ti lọ bí iṣẹ́, ọkọ eléyìí ò sí ilé. Àwọn méjì náà bá ṣe fàájì títí wọn pàdé ara wọn ta, wọn tún pàdé ara wọn kíchìnì, wọn tún padà, ọba yà wọn padà mọ́ bára wọn sùn. Kí ló bí ìjẹun bára wọn sùn? Ìráyè ni. Ṣe rí ìráyè kéèyàn máa wà tí ọmọ ṣe kí ó fi bí sí yìí máa jẹ́ òhùwà tí ó yẹ kó wù, yóò sì dìdàkudà. Ló fi jásí pé ní tọ́ tí ọba aráyè ṣètá ní ọbẹ̀ ń ṣe. Yorùbá ní owó tó bá dilẹ̀ ní irú rẹ̀ sọ. Ìtumọ̀ ní pé tọ́wọ́ ọba dilẹ̀, irú rẹ̀ ò ní sọ. Ẹni bá ráyè tí ọba fi àyè ẹ̀ sí nǹkan míì, Ṣètá ní ògbésẹ́ tí ó ṣe lé lọ́wọ́. Òdì mẹ́ta láti fi sọ pé inú tó lágbájú tí yóò mójútó ní as-sihhatu wal farag. Ẹlẹ́ẹ̀kẹrin inú tí máa jẹ́ ọ̀yà yàkuyà tí ó jọ dídàkudà, fasadu bí atil insan. Environment téèyàn bá ń gbé tó bá yá yàkuyà, tí ọba mọ́ra ẹni náà yá yàkuyà. Environment téèyàn bá ń gbé, tí environment bá yá yàkuyà, bẹ́ẹ̀ ni tí ń gbé bí ọba múra, environment wọn corrupt òun náà. Ló fi jásí pé padà ráàfà míì tí wọ́n máa hùwà bí ẹ̀hàn náà, ẹ padà ráàfà míì tí wọ́n máa hùwà bí ẹ̀hàn náà. Lọ́lọ́run fi ń sọ pé wal baladu tayyibu yakhruju nabatuhu bi idni rabbi walladhi khabutha la yakhruju illa nakida. Ìlú tó bá dáa, èèyàn dáadáa ní àná ọ̀pọ̀ nbẹ. Bí ìlú ọba dáa, tó ọba gbé bẹ̀, yọ corrupt rẹ o. Ẹlòmíì kì í jẹ lédè, ó bọ́ sàrẹ̀ àwọn tí ń jẹ́ lónà bá dé pé kò sí ní tá jẹ mọ́. Environment lọ́sọ̀rọ̀ ẹni tí ń jẹ lédè. Environment tẹlòmíì dẹni tí ń mutí. Environment tẹlòmíì dẹni tí ń ṣe sìná. Environment tẹlòmíì dẹni tó yẹ hàn náà. Environment ṣe kókó. Ló fi jásí pé a gbọ́dọ̀ tọ́jú environment tí a bá gbé. Adúró báyìí náà, à ń padà bọ̀.
Tó ẹ̀yin tí ẹ̀ ń wò wá ní ilé lóko, ní gbogbo ibikíbi tẹ́ tí ń wò wá, lẹ́yìn ìgbà tí a bá sinmi díẹ̀, á tún máa tẹ̀síwájú.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Tó gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, a tún máa tẹ̀síwájú pẹ̀lú àwọn sheikh wa lórí ètò wa, ìwà àbàjẹ́ àti ìwàkuwà tí ń bẹ láwùjọ, pẹ̀lú àwọn sheikh wa, Sheikh Imran Abdulmajid Eleha. Àwọn náà ni wọ́n ń bá wa kà lọ. Gbogbo ẹ̀yin tí ẹ ṣe tí ẹ máa wọnú ètò tí ó jẹ́ pé ìsinmi ẹ̀yin jọyìn wa, kí ẹ máa tẹ̀lé wa kà lọ, kí Ọlọ́run kó san yín lẹ́san rẹ̀.
Alhamdulillah, wasalaatu wasalaamu ala rasulillah. A ti sọ̀rọ̀ tí ń jẹ́ inhiraf, kéèyàn yọ yàkuyà. A ti wá ṣàlàyé ẹ̀ pé ẹni tá a sọ pé kò ní yá yàkuyà lẹni tó bá dúró níbi tọ́lọ́wọ́n ọba fi sí, tí Islam fi sínú àwọn mùsùlùmí. Àṣàká fi divine ẹ̀, ẹ̀sìn láfi yanjú ẹ̀. Ntí wá jẹ́ kéèyàn dídàkudà nínú ẹ̀sìn tá a fi sọ pé lè yá yàkuyà nínú ẹ̀sìn, ntí máa fà á sọ pé a fẹ́ ka nǹkan 11 àti ka mẹ́rin. Aláwọ̀kọ́ tá a kà ń bẹ̀ ní òsì. Ẹlẹ́ẹ̀kejì, kéèyàn má lẹ́kọ̀ọ́ ẹ̀sìn. Ẹlẹ́ẹ̀kẹta, kọjá sí pọ́ráyè. Ẹlẹ́ẹ̀kẹrin, kí environment ti ń gbé kọjá environment tó burú. Ẹlẹ́ẹ̀karùn-ún, rọ̀fíkù so, kéèyàn máa ké báwọn èèyàn bú ni. Yorùbá ní àgùntàn tó bá bẹ́lẹ́dẹ́, tó bá bágùntàn ni, àbí kí ni, ajá tó bá bágùntàn ni yóò ṣe kí ni? Ìran ajá kan, ìran àgùntàn jègbè, àmàjá ń jègbè. Níjọ́ tágùntàn àtajá bá ti ń jọ rìn, òun ló ṣe kí ni? Ó jègbè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó yàyàkuyà láwọn universities tí wọ́n ń ṣe kóòtù ní universities, ń tó bí ọ̀rẹ́ tí wọ́n ń bá rìn lọ́hùn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí wọ́n ń dúró títì tí wọ́n ń ṣaṣẹ́wó, tó ipá àwọn ọmọ institution ní wọn, àwọn ọmọ university, àwọn ọmọ poli, àwọn ọmọ kankan ní tí wọ́n ó tò sí tí ọ̀nà nírọ̀lẹ́. Omi bàbá rẹ̀, ìyá rẹ̀ ló bí, àmọ́ àwọn tí ń bá sọ̀rọ̀ ní school, Wọ́n mú wọṣẹ́. Bàbá mi báyìí yọ wá kí ọmọ yunifásitì. Ẹ rí bàbá yẹn pé bó ti wọ yunifásitì, mọ́sálásí ní nǹkan béèrè. Níjọ́ tó máa rí ó kò lé pẹ̀lú hijab ló kò lé. Tọ́ba débi tí ọmọ rẹ̀ ń gbé wọn ni àwọn jáde. Nígbà tó máa yọ̀ bá dé, yọ wọ̀ kú wọ́n tí bàbá bu ẹkú pé yé lágbájá ìwòrì kò sí ní tó bí àwọn tó bá rìn bí tó wà yẹn. Lànà bí fi ń kìlọ̀ fún àti ń sọ̀rọ̀ pé innama mathalu aljalisi sọ́ọ̀lẹ̀ tí fi ń sọ̀rọ̀ ẹ̀ fún wa, tí wọ́n bá ń sọ̀rọ̀ ẹni tí ń jòkó téèyàn bú náà, ó dàbí ẹni tí ń fẹ́ náà ni. Bó ti lè wò kó rí nǹkan ta sí òun náà la. Béèyàn bá ti béèyàn bú ní, kò ní hùwà sílámù mọ́. Ìwé èèyàn bú yẹn náà ní ó fara kọ́ tí ọmọ wò inú téyìn ó dídàkudà tí ènìyàn ráfọ́ bá tí ó dídàkudà òun ni kọ́ bá èèyàn bú ní. Ló fi jásí pé ní táwọn ọmọ yẹn ọba bá ní tẹ́yìn náà bá ní ẹjẹ́ ó jẹ́ èèyàn rí, èèyàn rí ni ó jẹ́ ìhùwà tí Islam fẹ́ kí ewu ó di márùn. Ẹlẹ́ẹ̀kẹfà, fasadu aliwalidayin. Ẹ jẹ́ n sọ fún yín dáadáa, bàbá bú yóò kọ́ máa ń sẹ́ bú. Bí ó bá kọ direct mubashir, yóò sì kọ́ máa yẹn antorik gairu mubashir. Bàbá tí mutí, ọmọ ẹ̀ náà rí tí mutí nulẹ̀ sọtí jẹ́ nǹkan rí ní Islam ni. Ẹni tí mutí ìnira fúlẹ̀ wọlé kìtì bá. Àmọ́ gbàtó pé bàbá rẹ̀ mutí nulẹ̀, kọ́lá bàbá rẹ̀ á tún máa rán, kọ́lá kọ́ máa sọ fún pé má mú o, àwa kan mú ni, má mú ọmọ òní ségínní pé àkọ́dá lẹ́yìn mú lọ́lọ́mọ ìjọ mẹ́tì àrídẹ́ ní kí wọ́n enjoy ara wọn. Bẹ́ẹ̀ náà nìyá tí ń ṣe sìná, ọmọ rẹ̀ ó ṣe sìná o. Ọmọ má lè ya rẹ̀ nígbà bàbá rẹ̀ rọtí, ọmọkùnrin mọ̀ pé bàbá òun bí fúrẹ́ǹdì àwọn obìnrin. Ìnira fúlẹ̀ kó kí ọba òun náà. Àbí bàbá tó ṣe pé tóun àtìyá bá ń jà, ìgò ní ọ̀lọ́ yọ, yóò lóun gun ìyàwó òun pa. Àbóbìn tí ń yọ̀bẹ sọ́kọ rẹ̀, àbí obìn tí ń bú ọkọ rẹ̀, bó fẹ́ máa tiẹ̀ náà yóò bú ọ. Kò síbi tó ti kó gbogbo ìwà pálapàla yẹn, ìyàkuyà tó yà yẹn, inú ilé ló ti kó jáde. Ló fi jásí pé yẹn òbí, ìwà tẹ́ bá wù lójú àwọn ọmọ ẹ̀ máa wò. Ìwọ tó ọba fẹ́ bọ́ ọba ti fẹ́ kọ́ máa rí ó hùwà, ìwà òun náà ní kí wọ́n náà máa hù nulẹ̀ kọ́ máa rí ọmọ rí. Bàbá àtìyá tí ò kírun, ẹ wá lọ́mọ ò kírun. Ènìyàn rọ́fùlẹ̀ kúlíkì tó ní bàbá àtìyá ló ti kó. Bàbá mutí, ìyá ń mu pàrágà. Bàbá ń jàbí ọmọ ta, ìyá ń gúnbẹ, ìyá ń yàlè. Ẹ wá ní kọ́ mọ́ ó ya dáadáa. Gbogbo wa tí Islam là kalẹ̀ fọmọ pátápátá, tọ́ba rí ń tọ́ta kó lára bàbá àtìyá yóò ṣerú ẹ o. Àwọn bàbá àtìyá ló fún àtọmọ yẹn fi ya ìyàkuyà tá ń pè ní àlè ní ìrọ́fún àlùkùlìkì. Ó di mẹ́fà. Ẹlẹ́ẹ̀keje nínú tí mo mọ́ yá yàkuyà, eléyìí ọ̀rọ̀ tó ṣeni láàánú ni, ọ̀rọ̀ tó ṣeni láàánú ni, tá a bẹ lọ́hùn kọ́rọ̀ wá já síbẹ̀. Àwọn tó wà ń bí irú bẹ́ẹ̀, ọlọ́mọba ń dóòlà wọn. Nínú tí máa jọ́ mọ́ ó yà yàkuyà nígbà mi, àlè yóò túmọ̀ káwọn òbí tó bí ó kú. Kò sẹ́ni tó lè bá ní pamọ́ bí ọlọ́mọ, kò sẹ́ni tó lè bá ní pamọ́ bí ọlọ́mọ. Ẹ máa wo nǹkan ọ̀pọ̀ ńlẹ̀ Yorùbá, bàbá dáadáa tó bá kú, nàbà ní kọ́mọ rẹ̀ máa lọ gbọ́dọ̀ lágbájá, ìyà tí ó fi jẹ ọmọ yẹn, ọmọ yẹn ó yàyàkuyà. Mo rí experience yẹ bí ẹ̀mẹ́ta rí, mo fẹ́ mú kan wá ń bẹ̀. Bó ṣe jẹ́ pé inú sẹ̀ríà yẹtíìmù lẹ́ni bàbá yẹ kú, ọ̀tọ̀ ló kọ tí sẹ̀ríà ń pè ní tí ìyá rẹ̀ kú, torí sẹ̀ríà gbà pé ọmọ òrukàn lẹ́ni tẹ́ni tó yẹ kó tọ́, bàbá tó yẹ kó tọ́ ti kú. Mò ń bọ̀ níjọ́ kan, mò ń wọlé bọ̀ ní nǹkan bí aago 11:30 alẹ́ sí 12. Mo wá rí bọ́ọ̀ì kan, dírẹ́fà wà mí, mo wà lẹ́yìn mọ́tò, mo rí bọ́ọ̀ì kan. Bọ́ọ̀ì yẹn ò fẹ́ ju bí ọmọ 15 years lọ, bọ́ọ̀ì yẹn ju 15 years lọ. Yín wá ń wọ́ ọmọ kan wọkọ́ náà, ọmọ yẹn náà ń gàdí ní wọ́ wá jọ ọmọbìnrin. Mo wá rí i pé nù kọ́ nọ́mà bí ti ń wọ́ ọmọ yìí. Mo ní kí dírẹ́fà mi páàkì reverse reverse mo ní ẹ wáyé ọmọkùnrin yẹn kọ́ bẹ́ẹ̀ ni. Mo wá lọ́mọbìnrin yìí, má bọ̀ má bọ̀. Ọba wa bá mi, mo ní kọ́ wọ mọ́tò gbàgbé. Mo wá bá sọ mọ́tò pé kí ló ń wá ń bí níwò yìí, wọ́n tí òjò ọmọdún 12 sí 13 lọ, kí ni èjì ó ní 13 years, kí ló ń wá níwò yìí, irú rẹ̀ ọmọbìnrin, kí ló ń ṣe ọ́, kí ló ń wá? Bàbá tó bí ẹni rí pátápátá ni.
Àmọ́ ìyá tiẹ̀ ti kú. Ìyá obìnrin tí a wá fẹ́ lẹ́yìn ìyá rẹ̀ yìí wá ń lò bí omi òjò, yìí wá ń fìtínà ọmọ yẹn lúlù gbogbo ẹ̀ nǹkan kan. Nígbà tára ni ọmọ yẹn, ó sájáde lé, kọ̀ wá rí ibi tí ó sùn, yìí wá ń béèrè ibi gbogbo lòún lè sùn. Lọmọkùnrin yẹn fi fẹ́ wọ́wọ́ kọ́nà sí ìbàjẹ́ pẹ̀lú ẹ̀. Sẹ́yìn pé tó bá ti bẹ̀rẹ̀ sí náà jọ wọn bẹ̀rẹ̀ náà nù. Tó bá ti lè di kó sùn bẹ̀ mọ́jú, tó bá rí fọkànbalẹ̀ díẹ̀ lọ́dọ̀ ọmọkùnrin yẹn, ọmọdé egun tí yẹn kan ara ń dómi bíi ₦50 fún tó jẹ́ ń dómù, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí sí ìbàjẹ́ pẹ̀lú ẹ̀, ó di pé kọ́ máa pàmpẹ̀ bí ẹni pé ìyàwó òun kan ni, bí ẹni pé ìyàwó gidi kan ni. Tó bá ti rí ìfọkànbalẹ̀ lọ́dọ̀ ọmọbìnrin yẹn, ó dùn sí nánu, ọ̀dọ́ ọmọ gbúrú náà yàyàkuyà nu. Kí ló fà á? Ìyá rẹ̀ tó kú. Kó bí ọmọ okú mọ́ ọmọ yàyàkuyà ni o. Àyè yàtọ̀ sí yìí, àyè mọ iye àwọn ọmọ olówó, ọmọ ọlọ́lá tí bàbá wọn kú, táwọn àbúrò bàbá wọn torí ogún tí wọ́n jẹ tí wọ́n sọ ọmọ dìdàkudà. Torí ogún tí wọ́n fẹ́ jẹ, wọ́n sọ ọmọ dìdàkudà. Wọ́n ràn ọmọ tí wọ́n lè wé, wọn ò ní ràn. Wọ́n ràn ọmọ tí wọ́n lè kí, wọn ò ní ràn. Torí wọn mọ̀ pé tó bá jẹ́ èèyàn yóò béèrè dúkìá, kò gbọdọ̀ níyàn. Inú tí fakọmọ yàyàkuyà òní kó bí ó kú o. Bóyá bàbá, bóyá ìyá, tó bá kú, tọmọ yẹn ọba múra pẹ̀lú ìyà tí ó jẹ́ nbí tó bá tọ́lọ́wọ́n bá ṣàánú rẹ̀, kò sí ní tó fẹ́ yà ju yàkuyà lọ. Mo fi léyìn ọkọ lọ má fi dán owó àwò. Ó di méje. Ẹlẹ́ẹ̀kẹjọ ní tí mo ní yàyàkura, kathratul mali wat taraf. Tówó bá pọ̀, èyí ó sì wà o. Sẹ́mi pé nu táwọn ọ̀dọ́ fi ń sọ̀dọ́ lẹ̀ Yorùbá wa yìí, wọ́n ti ní sẹ́ńjì díẹ̀ lọ́wọ́ kẹ́ máa gbóbìn káàkiri. Ṣé ìgbóbìn kì í bẹ́nu wà rí? Ó gbé yìí lónìí, kó gbé yìí lọ́la, kó lọ ilé ọjí, kó lọ mutí, kó ṣe fàájì, kó lọ pàtí, kó lọ jó. Gbogbo obìnrin tí ń gbé yìí, ilé ọtí tí ń lọ mutí yìí, ijó tí ń jó káàkiri yìí, lọ́dọ̀ mùsùlùmí, àlẹ́ ẹni ìrọ́fù àlẹ́kọ́lìkì. Kí ló bí tí ń rí ṣe? Owó tó wà ní ọwọ́ rẹ̀ ni. Ẹ máa wo dáadáa, tí ẹ bá ṣe polówó tó bá múra sí ọmọ láti tọ́, àti pé kọ́ ọmọ olówó tí ń rí ọlá, tí ń rí gbádùn, kó tó yá dáadáa, ọ̀nà jì. Tọ́lọ́ máa yẹn ò ní kankan kan yọkàn máa náwó, yọ máa ṣe fàájì. Ọ̀pọ̀lọpọ̀ owó àti gbádùn máa sọ̀yàn dìdàkudà. Kí ló sọ Kárúnà dìdàkudà? Owó ni. Innal insana la yatgha an ra'a ustaghna. Nínú tí sọ̀yàn dìdàkudà lọ́rọ̀ wa ló fi jásí pé ẹ̀yin tẹ́ ẹ bá ní ọrọ̀, ẹ mójú tẹ́sìn, torí kẹ́yìn gan máa yàyàkuyà, kọ́ ọmọ yín sì máa ya ìyàkuyà. Ó di mẹ́jọ. Ẹlẹ́kẹsàn, al-hurriyatul mutlaqa, kéèyàn ní fírídọ́ọ̀mù tí ò níjànú, èyí táwọn gárùbù ń pèpè sí, gbé ẹ̀fọ́ mọ́lẹ̀ kó free, ẹ̀fọ́ mọ́lẹ̀ kó free. Nísìnyí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí a bá ń wò mí tó wà lamẹ́ríkà, tó wà ní London, tó wà ní France, tó wà ní Germany, ọ̀rọ̀ yóò yé wọn jà wá tá à ń gbọ́ láfíríkà bí lọ. Wọ́n gbọ́dọ̀ nàmọ́, wọ́n gbọ́dọ̀ bọ́mọ wí, wọ́n gbọ́dọ̀ fọmọ yẹn ní total freedom tí ọmọ ṣe ń tọ́ bá wù ú, débi pé tí a bá na ìjọba dúró lẹ́yìn rẹ̀, tí a bá bá ìjọba dúró lẹ́yìn rẹ̀, ṣé ẹ mọ̀ pé tútúlẹ̀ tí wọ́n túlẹ̀, total freedom tí wọ́n fún yẹn yóò jọ ẹ̀yàkuyà. Ló fi jẹ́ pé majority àwọn ọmọ tí wọ́n ní freedom yẹn yá dáadáa, kò sí ní tójú wọn yàyàkuyà ju ọmọ mi kan sọ fún dádì ẹ̀ lé pé òun ò lọ school mọ́, òun fẹ́ máa kọrin ni. Ọmọ mi sọ fún bàbá rẹ̀ lé pé òun ò ready àti marry o, ọkùnrin lòun fẹ́ marry o. Obìnrin sọ fún yàrá rẹ̀ lé pé àti mọ́mí ẹ̀ pé tọ̀ òun máa marry, tó máa fẹ́ marry obìnrin bíi tòun lòun máa marry. Tí ọmọ òpin wọ́n fẹ́ obìnrin lọ́kọ, àbọ̀mọ̀ òpin wọ́n fẹ́ obìnrin lọ́kọ. Kò sí ní tóbi gbogbo kìíní yẹn, al-hurriyatu al-mutlaqa, freedom tó lágbára ní ìfúnyàn ní freedom tó lágbára, ìjọ ẹ̀yàkuyà ni. Kọ́dà bẹ́ẹ̀ fẹ́ èèyàn lásán gan, tẹ́ ẹ̀ bá fi Ọlọ́run àtànábì dé òun náà yàyàkuyà. Gbẹ̀ndẹ̀ bá jẹ́ ẹ̀yàkuyà, kìíní kan ló dé ọmọlúwàbí dé yẹn gbà mí o, làákàyè ń dé yẹn gbà mí o. Ntọ́ lè dé yẹn jù téèyàn òfin ní ẹ̀yàkuyà òun ni al-Islam wal amal bi ta'alim al-Islam. Ǹjẹ́ kò ní mẹ́sàn-án tí mo kà báwọn inú tí wọ́n mú yẹn ẹ̀yàkuyà lọ́jọ́ òní tó wá lágbá íńtánẹ́ẹ̀tì, gbogbo aburú téèyàn mọ̀ pátápátá yọ kàn jálù lójijì tí ìmánì ọba sí ń bá lọ́nà o. Ẹni mi ò ṣe sìnà rí, eré nẹ́ẹ̀tì ló ti kọ́ sìnà. Kọ́dà ẹlòmíì jẹ́jẹ́ rẹ̀ lójókòó ni wọ́n ń send invitation sí làwọn aṣẹ́wó ń pè lórí fóònù tó náà wà rí àjẹ́ dáhùn tani bá mi sọ̀rọ̀ yìí bí ó ti wọ ọkọ̀ sí nánú. Ẹlòmíì bí wọ́n ti ń polówó ọtí tí wọ́n ní olè ọ̀dà tí ó gbé àjẹ́ ń tẹ̀sí ẹ̀wò yóò sì ọ̀dà wọn àgbẹ̀ bá nulẹ̀.
Yóò wá gbé wa ní olé ni.
Wàláhì, ó gbé wa
Wọ́n tún sọ pé delivery free.
Free, free.
Wọ́n free delivery rẹ̀.
Àwọn gbé wa lọ.
Kò sí tóbi yìí, íńtánẹ́ẹ̀tì tó wà ń ta ni aburú tó báyìí tẹ̀tẹ̀lẹ̀.
Wàláhì.
Gbogbo aṣọ tẹ́lẹ̀ táwọn èèyàn ń wọ̀, íńtánẹ́ẹ̀tì wọ́n ti ń kọ́pì ẹ̀. Ìtọ́wásí kọkànlá, ó di 10 báyìí. Ìtọ́wásí kọkànlá ni àtẹ̀kílẹ́dọ̀lẹ̀ àmàlẹ́lẹ́ kòfàr, tí mùsùlùmí wá sọ pé ọ̀rẹ́ tí wọ́n kọ́pì mọ́ ju kèfèrí lọ. Gbogbo ntàn tí mùsùlùmí ń kọ́pì lónìí, kèfèrí ni. Táwọn ọmọ mùsùlùmí wà wọṣọ nísìn, wọ́n fẹ́ wọṣọ bí ọmọ kan lamẹ́ríkà, wọ́n fẹ́ wọṣọ bí ọmọ kan ní London, wọ́n fẹ́ wọṣọ bí olórin kan ní China, wọ́n fẹ́ wọṣọ bí olórin kan ní France. Ó wá di pé mùsùlùmí wá ń kọ́pì kèfèrí. Ìkọ́pì kèfèrí náà yíjẹ́ yẹn ya ìyàkuyà ni. Àwọn nǹkan 11 tí mo kà yìí, àwọn ni tí yìí sábà máa fa kéèyàn ya ìyàkuyà. Tọ́ ẹ dákun, nígbà tá a ka nǹkan 11 tó lè mú ní yàyàkuyà, kí ni solution lérí ẹ̀? Yín pàkíyèsí solution wa síbi nǹkan mẹ́ta. Àkọ́kọ́ náà, a ní di ká ṣe dọ́pútùl hukuma, káwọn ìjọba wa ká jòkó, àwa àfẹ́ ẹlẹ́sìn ká jòkó pẹ̀lú ìjọba lérí pé ìwà ìsìláàmù, ìwà sánmà. Ẹ jẹ́ n sọ lódò kan fún yín, kò sí ẹ̀sìn sánmà kankan tí ń pe aburú ní dáadáa o. Báwa ti ń ṣe wá sí ìsìn náà ọ̀dà, àwọn kìsẹ̀ náà ń pariwo panṣágà, wọ́n ń pariwo àgbèrè, ń bẹ lọ́dọ̀ wọn náà tí èmu tí kọ́dà ń bẹ nínú báyìí pómi tó bá sí rílẹ̀ kí ẹ má jẹ ọgán lé kó sọ́ọ̀sì. Ṣé báwọn kátólíìkì náà ló ń tọ́jú jàlíbábù? Ṣé kírísítẹ̀nì káwọn ni? Tẹ́ bá lọ wò kulẹ̀ sí wọn dáadáa ní gbogbo ẹ̀, nǹkan kò ní sọ̀kalẹ̀ láti sábà àfikọ́ jẹ́ dáadáa. Amana rasulu bima unzila ilayhi min rabbi wal kullun amana billah. Káwọn àfẹ́ ẹlẹ́sìn ká jòkó ká dìsáyìn ìtọ́lọ́hún fẹ́ fúnjọba pé bá ti fẹ́ kí ròlí rè. Tọ́lá àwọn kankan bẹ bíjọba bá lọ́wọ́ sí, ó ṣòro sí o. Ìjọba tíjọba bá sáyìn ẹ máa tọ́tí, ìtumọ̀ ẹni pẹ́ẹ́lí bọ́dí lè mú tí o tó bá ti wọ́ ò lè mú. Tíjọba bá nítò ẹni tó bá kọ́lé aṣẹ́wó kọ́ máa gba láńsẹ̀sì ilé aṣẹ́wó, wọ́n legalize sí náà pẹ̀lẹ́pẹ̀lẹ́ nù o. Tíjọba bá ní tẹ́tẹ́ wọ ẹnibọ̀dì ọmọ ta tẹ́tẹ́, wọ́n legalize kìmọ̀rù nù o. A ní àwọn àfẹ́sìn ká jòkó, àwọn ọmọlúàbí ìlú yàtọ̀ sẹ́sìn. Gbogbo ẹni bá jẹ́ ọmọlúàbí dáadáa náà, dáadáa ò ní já ìdálọ́dọ̀ rẹ̀. Ọba ní sinada sí wọn bá yàwó tiẹ̀ sùn yóò dùn mọ́. Káwá ṣètò fáwọn ìjọba kọ̀ọ̀kan tí ó jẹ́ ètò ẹ̀sìn tọ́lọ́n fẹ́ tàbí tó bọ́mọlúàbí mu tí wọ́n máa lò lù kọ̀ọ̀kan. Tá a bá ṣe bẹ́ẹ̀, jẹ́gẹ́jẹ́gó dínkù. Àmọ́ bí ìjọba bá ń legalize àwọn aburú tí ń sọ dẹ̀tọ́, ọmọ tiẹ̀ náà tó bá ṣe é, tí ìjọba bá legalize ẹ̀, ó lè jìyà lórí ẹ̀ o. Bí ìgbà tí wọ́n fẹ́ ṣòfin kan ni tá a dìde pófin yóò ní ṣeéṣe, tí gbogbo àwọn èèyàn tọ́jú ọmọlúwàbí, àwọn ẹlẹ́kọ̀ọ́ náà join pé kò ní ṣeéṣe. Nígbà náà ọkùnrin lè fẹ́ ọkùnrin, obìnrin lè fẹ́ obìnrin. Áfíríkà dìde ńgbà náà ẹ̀ ń de sọ̀rọ̀ ẹ̀. Ṣé ẹ mọ̀ pé ní ìrọ̀fù lè wọlé jíni kálọ́kùnrin ọmọ fẹ́mi kó bí ọmọ fọ́mìnrin, ọkùnrin lè fàjẹ́, ó lè fẹ́ranko. Ṣé ẹ mọ̀ túmọ̀ ẹni tí a bá fi lè páàsì òfin, ìwọ ìmáàmù Jamiu, ìwọ kàtíbùlì mímbàr, ìwọ oníwàásí, tọ́mọ rẹ bá há síbì kan tí wọ́n bá gbogbo tó fi sí lájẹ́, tọ́wọ́ adé tọ́wọ́ ní dádì mi ọkùnrin ni mo fẹ́ fẹ́ níyàwó, tọ́wọ́ bá takò ẹ̀wọ̀n lọ́lọ́, torí ìjọba ti sáyìn, ìjọba sì ti gbà wọlé. Ló fi já sí pé a gbọ́dọ̀ ṣiṣẹ́ lórí àwọn ìjọba wa bí wọ́n ó ti mọ dáadáa ní dáadáa, tí wọ́n sì máa burú ní aburú. Torí tọ́ ọba ní ọmọ tèmi dàtọ́, bí ìlú ọba lọ́wọ́ sí fún ọ, ìlú lè sọ́ dídàkudà, gẹ́gẹ́ bí environment tí àsọlẹ̀ kan ó di méní. Ẹlẹ́ẹ̀kejì, àwọn àfẹ́sìn wọ́n gbọ́dọ̀ máa lọ ìwà tí Ìsìláàmù fẹ́ kí wọ́n máa lọ́kúnná fáwọn èèyàn, pé bí mùsùlùmí ti rí ní lọ́kùnrin, bí mùsùlùmí ti rí ní lóbìnrin, bí ìyàwó ti ṣe lé ọkọ ní, bọ́kọ ti ṣe pẹ̀lú ìyàwó ní, mùsùlùmí èmutí, mùsùlùmí èsè sìná, mùsùlùmí èta tẹ́tẹ́, mùsùlùmí erin òhò, mùsùlùmí èjójókíjó. Ẹ̀yà afẹ́ múra sí o. Ìtì bẹ́ńtà yìí tẹ́ ẹ̀ bá múra, àwọn ọmọ ń dìdàkudà lọ o. Tá a bá múra láfíríkà, tá a bá fi lọ́dún mélòó kan sí, yóò burú jù tùlé ìbò lọ. Ẹ̀yin àfẹ́sìn, ọ̀dọ́ yín lọ́rọ̀ wà báyìí o. Bá a bá rí tìjọba sí, ó yẹ kárí ti mọ́sálásí sí. Tá a bá rí tìjọba sí, ó yẹ kárí tàwọn alásàlátù, àwọn jama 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 kárí ṣe, kíkálukú wà lórí bọ́lọ̀ tí ní kórí.
Ala ya'lamu man khalaqa wa huwa al-latiful khabir. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, muhawalatul qada'i ala al-faqr. Gbogbo yẹn lọ ṣiṣẹ́ tó bẹ́ẹ̀ tí ní tòsí o, bó sì bá pọ̀, gbogbo tá à ń pè ní àràmù, àwọn yòó pè lálàdí fún yín o. Yóò ní tó wọn bá ní tó wọn jẹ sọ ní kó mọ́jà àràmù, kí wọ́n wá jẹ ìfani ẹni tó rẹ́sì tí rí fàtí ó bù agbọ̀dọ̀ ìṣẹ̀lẹ̀ bá ti ṣe kọ̀dọ̀. Lẹ́yìn náà á wà ṣe kọ̀dọ̀ ala al-jahl, lérí àìmọ̀kan. Ẹ dákun yín mùsùlùmí, ẹ jẹ́ àwọn ọmọ yẹn kẹ́kọ̀ọ́ ẹ̀sìn, ẹ jẹ́ wọn kọ́ ẹ̀kọ́ ẹ̀sìn. Báwọn afábá ń ṣe wá sí mọ́sálásí, tí wọ́n ń ṣe alukọ̀njọ Sunday Sunday, tí wọ́n ń ṣe alukọ̀ làrúbá, tí kò náà ti súnà Yorùbá, Yorùbá TV àbí kí ni?
Sunna TV.
Sunna TV Yorùbá tí ń sẹ́ńjẹ́ ojúmọ́ jojúmọ́. Fẹ̀yìn àgbàlagbà tẹ̀lé wọlé kí wọ́n tẹ́ máa gbọ́ wá sí àwọn ọmọ yẹn, jẹ́ wọn lọ lé kí wọ́n kàn lọ kẹ́kọ̀ọ́ sí wọn. Gbogbo lé kí wọ́n àfa súnà ẹ̀dọ́mọ síbẹ̀. Àwọn ọmọ yẹn ò ní kẹ́kọ̀ọ́ bí gbòòrò ti lè wò ó burú tó, àwọn aláfẹ́ tírénì tí wọ́n tún ìgboro sí. Èyí ni solution. Ṣe lẹ́yìn náà, àwọn tí à ń kọ́pì, ọ̀tọ̀ ní èdè, ọ̀tọ̀ ní ẹ̀sìn, ọ̀tọ̀ ní àṣà. Òyìnbó a ní ìdí lọ́dọ̀ wọn kọjá èdè. Ẹ̀kọ́ tá a bá kọ́ kí wọ́n kọ́ wa ká gbọ́ yé àṣà àwọn yìí ṣàṣà wa. Àwọn òmọ́lá ìdá tó bá wà ní London, tó wà lamẹ́ríkà, tó bá di ní ooru pọ́ìntì àti kọ́mú lásán lóbi ọmọ gbé kí wọ́n rí láìdá gan. Wọ́n lọ́mọ wọ́n pé irú kí eléyìí yọ ọmọdé Chicago tí mo kan irú bà mí. Wọ́n lọ́ ní sùà tí wọ́n rí pé àwọn sáyé dá kankan. Kí ló kàn wá pẹ̀lú irú àṣà wọn? Ìran awo ìrìn ìhòòhò, ìran Yorùbá kì í rìn ìhòòhò. Ewu làbúrò lọ kọ́pì irú àṣà yẹn. Bá a bá ti gbé ìbò tá a ṣe kọ́ọ̀mù àwàyù, tá a gbọ́n, tá a jọ sọ, tá a ń fi ìbò rajà, tá a fi ń tajà, tá a fi ń yanjú ogun tá a bá fẹ́ ṣe, kí ló kù mọ́?
Tá a fẹ́ gbà lọ́dọ̀ wọn náà.
Tá a fẹ́ gbà lọ́dọ̀ wọn nù. Ẹ̀kọ́ tá a bá kọ́ ká kọ́, a nídìí àṣà wọn, a dẹ̀ nídìí àṣà tó bá takẹ̀ sílẹ̀ Yorùbá náà. Ìta ní bùkátà sí òun ní tẹ́sìn wa bá pè lẹ́sìn fún wa, ká wá kọ́ èdè wọn ká fi develop ẹ̀, ká kọ́ èdè tiwọn, ká wá fi kọ́ wọn náà ní tẹ́sìn wíwùn. Wọn solution ni mo mú kalẹ̀ yìí. Mo bẹ̀rẹ̀ wọn bá bimannihi wa karamihi wa fadlihi, kọ́lọ́ wọn bọ́ bá adékẹ́ ọlá kọ́gbà yìí tá a ṣe yìí ní ìbàdà fún wa. Gbogbo àwọn tó ti wá sọnù, Ọlọ́run bá wa dá wọn padà sí ojú ọ̀nà. Àwa tá a dẹ̀ ṣiṣẹ́ gbẹ̀yìn àfàtẹ́ ṣiṣẹ́ táwọn èèyàn fi padà sójú ọ̀nà, Ọlọ́run fún yín sí o. Wa sallallahu wa sallama ala sayyidina Muhammad wa ala alihi wa sahabihi wa sallama taslima. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Tó àkí àwọn ustaz wa, àwọn sheikh wa, lórí ọ̀rọ̀ oníyebíye tí wọ́n fi tó wa létí lónìí nípa ìwà àti báwọn èèyàn ṣe ya ìyàkuyà àti tí tó ṣokùnfà ẹ̀ àti bó láti ṣe tí a fi ṣe àtúnṣe rẹ̀ nínú àwùjọ wa. Kí Ọlọ́run ọba kí ó bá wa san wọ́n lẹ́san rẹ̀ o. Àkí gbogbo ẹ̀yin tí ẹ láǹfààní àti wò wá lérí ètò yìí. Láìpẹ́ jọjọ, àwa àti ustaz ni á tún pè wọ́n wá sí eré ètò pẹ̀lú ògo tọ́lọ́, nítorí àwa náà mọ̀ wípé wíwá wọn ó mú ọ̀pọ̀lọpọ̀ àǹfààní wá, ó sì tún fi ó tún jẹ́ kí ojú amóhùnmáwòrán wa kó tún change. Gbogbo ẹ̀yin náà tí ẹ̀ ń wò wá ní òkèèrè àti ní tòsí náà, ẹ rí wípé níwọ̀nba àná sí òní tí a gbàlejò wọn, èdè tá a jọ ń sọ Yorùbá yìí náà ni, àmọ́ àǹfààní tí wọ́n tún fi kún fún wa, ẹ̀yin náà rí wípé ojú ìyàtọ̀ lẹ́rí mbẹ̀, ọ̀rọ̀ ìyàtọ̀ lẹ́sì tún gbọ́. Gbogbo yìí náà ó fi ń yé wa wípé alhamdulillah, ọ̀rọ̀ nípa súnà ó ti ń fi ẹsẹ̀ rinlẹ̀ ní àwùjọ Yorùbá. Ọlọ́run kó jẹ́ kí a túnbọ̀ máa jọ lò ó gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń wí fún wa, tí ò ní já sí wípé bá a ṣe ń ṣe lánàá tí wọ́n ròyìn àwùjọ Yorùbá wípé bóò ló ṣe jẹ́ ẹ̀sìn wa kò clear, èyí ń ló pọ̀ jù tí wọ́n ń sọ fún wa. Àmọ́ lónìí, alhamdulillah, àwọn àfáà bí àwọn ustaz wa báyìí tí Ọlọ́run ọba gbé wọn dìde tó sì yàn wọ́n wípé kí a máa gbìyànjú láti lè jẹ́ kí súnà kó tún yé wa láwùjọ wa. Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀.
Àmín, àmín.
Ọlọ́run jẹ́ àárín yín pẹ́. Ọlọ́run kó ṣàlékún mímọ̀, Ọlọ́run kó ṣàlékún kàrámà náà, Ọlọ́run àti tóbi Ọlọ́run. Iṣẹ́ tí àwa gbé lọ́wọ́ tá à ń ṣe yìí, Ọlọ́run ọba tí máa ń kún ní nídìí ẹ̀ yóò bá wa kún yín. Gbogbo ara sì ti gbé e dání Gẹ́gẹ́ bá a ti ṣe ń bá a bọ̀, fìtínà tí ó mọ̀ wá gbọ̀tún, tí ó mọ̀ gbòsì, tí ó mọ̀ yọ sí wa, Ọlọ́run ọba yóò wá dúró tì wá, yóò wá gbé wa lékè àwọn ọ̀tá ilé àtàwọn ọ̀tá òde àti gbogbo ẹni tí ó wá sọ pé bó o lẹ ti fẹ́ ṣe ẹ ní rí i ṣe. Ọlọ́run ọba tó fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ṣe, tó ṣe títí títí tí tó fi wá di bí Ọlọ́run sọ fún wọn fún pé al-yawma akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu lakumul Islam dina. Bẹ́ẹ̀ lọ́wọ́ ọba ó ṣe tiwa náà. Á jíṣẹ́ yìí dé ògóńgó pẹ̀lú ẹ̀mí gígùn àti àlàáfíà ara. Àwọn ìjọ tí ó sì tún wá padà fi gbogbo ìtàn ń ṣe tẹ́lẹ̀ lẹ̀ tí wọ́n á sì wá gbogbo àtàwọn àjọ padà di súnà yìí báyìí mú, Ọlọ́wọ́n ọba yóò gbé wọn dìde. Gbogbo àwa tá a sì ti jìnnà, tá a ti sọnù kó lérí ọ̀nà, Ọlọ́run yóò dá wa padà sí ọ̀nà súnà yìí. Ọ̀là àti tóbi Ọlọ́run. Gbogbo àwa tá a wá gbárùkù ti súnà tọwọ́ já sí wípé àmúníṣẹ́ tá à ń ṣe bó ti ṣe yẹ, tá a sì wá bẹ̀rù àwọn gàlínà mu gàlínà mu tàtọ̀rìfín, Ọlọ́run ọba yóò kún wa lọ́wọ́ díẹ̀. Ọlá àti tóbi Ọlọ́run. Àwa tá à ń bẹ ní Nàìjíríà tá à ń ṣiṣẹ́ ní lọ́sàn-án lóru lérí ọ̀rọ̀ súnà yìí, Ọlọ́run yóò kún wa. Àwa tá à ń bẹ ní tá a sì ń bẹ ní Benin níyìn náà, táwa náà ń gbìyànjú tiwa níbí, Ọlọ́run yóò jẹ́ kí ìbáṣepọ̀ láàrin wa kó tuntun padà, kó tún dúró déédéé, kí tẹ̀síkiri wà láàrin jùhúdù wa lọ́tún lọ́sì. Ọlá àti tóbi Ọlọ́run. Ọlọ́run yóò san gbogbo àwa tí a sì ń wá sí eré ètò tá à ń pè lọ́sẹ̀ọ̀sẹ̀ tí ẹ̀ ń jẹ́ wa nípè, Ọlọ́run yóò bá wa san yín lẹ́san rẹ̀ o. Ọlọ́run yóò bá wa san yín lẹ́san rẹ̀ o. Ọlá àti tóbi Ọlọ́run. À ń fàsìkò yìí fi kí àwọn ọmọ ìyá wa tí Ọlọ́run ọba ní kí wọ́n máa náwó lọ́sàn-án lóru sí eré ètò wa yìí. Ọlọ́run ọba yóò bá wa kún yín lọ́wọ́ o. Ọlọ́run ò ní padà lẹ́yìn yín o, lọ́sàn-án lóru ní gbogbo ìgbà. Gbogbo ń tá a bá ti wí lẹ́sìn sọ pé bó bá bí ó bá ṣe jẹ́, ẹ sáà ti lọ ṣe. Gbogbo ohun tí ó bá ná àti ń bẹ pẹ̀lú yín. Ọlọ́run kó bá wa dó tì yín o. Àrísìkí yín yóò máa pọ̀ sí ni o. Ọlá àti tóbi Ọlọ́run. Ẹ̀san tí wọ́n ń bẹ lára yìí tẹ́ ń ṣe yìí náà, Ọlọ́run yóò bá wa san yín ní ìyẹn ayé àti ní ọ̀la àlùkìyámà. À ń fa àsìkò yìí fi kí gbogbo àwọn àfa àgbààgbà ní ìlú yìí, sáàdì àwọn ṣèkù wa, wọ́n ń kí yín o ní gbogbo líláì dẹ́nìkan sí bí ẹ ti ṣe pọ̀ tó, bí àbátẹ̀wá aráyè mú wọn wá kí yín tó àsìkò tó máa wá nígbà míì tí wọ́n bá ti wá, kí kẹ mọ́ sọ, kẹ mọ́ fi èyí ń fi múlá ìfi fún wa pé tó gbà tí sheikh wa gbogbo anáṣájọ ń ṣe súnà ní èyí tí rí tiẹ̀ jẹ́ kí wọ́n kí wa tó àgbà wọn lẹ́yìn kí wọ́n kí yín sílé. So tí Ọlọ́run bá ti wá másìkò wá ń gbà míì pẹ̀lú ògo tọ́lọ́run, àsìkò wíwá wọn yìí ọjọ́ kan ọjọ́ méjì ni, so àsìkò sì ti lọ, àtún lè fi yíyún sínú prógámù ní ọ̀tẹ̀ yìí. Àmọ́ àwọn ṣéèkù wa wọ́n gba ojú amóhùnmáwòrán fi kí yín sílé, kí Ọlọ́run ọba kí ọba sẹ́ni kọ̀ọ̀kan lẹ́sàn-án rẹ̀.
Gbogbo ẹ̀yin àfáwa ní Benin Republic, ará Kútọ́nù, ará Àjàṣẹ́, ará Sakété àti lúmi tí ìbátan ti dákọ, Ọlọ́run bá ń kí gbogbo yín. Mo kí yín bí tahiyyati ahlil janna, kíkí tá a máa kíra wa tá a bá parí lálẹ́ janna. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh. Tó àwọn ṣéèkù wa wọ́n ti kí gbogbo ẹnì kọ̀ọ̀kan sílé, Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀ o. Títí dìgbà tí a tún mọ̀ gbà àwọn àlejò àwọn ṣéèkù wa lẹ́ẹ̀kan sí, kí ẹnì kọ̀ọ̀kan wa kí a máa bẹ ní àlàáfíà, kí àlùbáríkà Ọlọ́run kó máa kún ẹnì kọ̀ọ̀kan wa o. Wassalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum assalam.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illa Allah, Allahu akbar, Allahu akbar. Walillahil.